Àṣà ilẹ̀ Yorùbá tí ó ní ṣe pẹ̀lú bí a ṣe ń tún ara wa ṣe àti bí a ṣe ń mú ẹwà ara wa jáde. Àìmọ̀ àǹfààní àti iyì tí ó wà níbi oge ṣíṣe àti ṣíṣe ẹwà ní ilẹ̀ Yorùbá ní ìsọ̀rí ohun tí àwa òde ìwòyí kò fi pàtàkì oge ṣíṣe ní ayé òde òní. Tí a bá rí ẹni tí ó kọ ilà, àwọn ọ̀dọ́ àti àwọn akẹgbẹ́ rẹ̀ yóò máa fi ṣe yẹ̀yẹ́ nítorí wípé wọ́n rí ilà kíkọ gẹ́gẹ́ bí ohun ayé àtijọ́ tí kò yẹ kí a máa rí mọ́ ní òde òní mọ́. Tàbí tí wọ́n bá rí ẹni tí ó wọ agbádá, dàńṣíkí, búbù, ìró àti bùbá, tàbí ẹni tí ó ṣe irun bíi ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kọjú sọ́kọ, kẹ̀yìn sálè, wọ́n á tún máa wo ẹni náà bí ẹni tí kò gbáfẹ́. Bẹ́ẹ̀ àwọn ohun tí ń bu ẹwà kún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn ohun tí a lè lò láti fi ṣe oge ni oṣù kíkùn, etí lílu, irun dídì, orí fífá, ìlà kíkọ, tìróò lílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Etí lílu. Àwọn obìnrin máa ń lu etí wọn láti fi yẹrí etí sí. Yẹrí etí tí a fi oríṣiríṣi iyùn àti ìlẹ̀kẹ̀ ṣe tí yóò sì máa mú wọn rẹwà sí ní gbogbo ìgbà. Irun dídì. Oríṣiríṣi àrà ni àwọn obìnrin Yorùbá máa ń fi irun dá. Wọ́n á máa ṣe irun orí wọn láti fi ṣe oge. Ní ìgbà mìíràn, wọ́n á máa fi ìlẹ̀kẹ̀ sí láti gbé ẹwà wọn yọ dáradára. Orí fífá. Àwọn ọkùnrin ni wọ́n máa ń fá irun wọn. Ọ̀nà tí ó bá wù wọ́n ni wọ́n sì lè fi fá a, tí yóò sì gbé ẹwà tiwọn náà jáde gẹ́gẹ́ bí ọkùnrin. Ìlà kíkọ. Ìlà kíkọ jẹ́ ọ̀nà tí àwọn Yorùbá fi ń ṣe oge ní ayé àtijọ́. Àwọn baba ńlá wa máa kọ ilà fún àwọn ọmọ wọn láti bu ẹwà kún ojú ọmọ náà. Wọ́n á sì tún máa kọ ilà fún àwọn ọmọ láti fi ṣe ìpín láàárín àwọn ọmọ àti ọmọ ẹlòmíràn, pàápàá jùlọ láàárín ẹ̀yà kan sí èkejì. Oríṣiríṣi ìlà kíkọ ni ó wà léyìí tó jẹ́ wípé bá a bá rí ìlà lójú ènìyàn kan, wọ́n ti mọ irú ẹ̀yà tí ẹni náà ti wá. Tìróò lílé. Tìróò lílé jẹ́ ohun tí ó ṣe pàtàkì nínú ìṣaralóge ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sí wípé a máa ń fi tìróò ṣe oge, tìróò tún dára fún ojú wa. Yorùbá gbàgbọ́ wípé tìróò á máa kó ìdọ̀tí ojú kúrò nínú ojú, á sì jẹ́ kí ojú ríran kedere. Àti ọkùnrin àti obìnrin ni ó ń lé tìróò, ṣùgbọ́n ọmọbìnrin ni ó pọ̀ jù nínú àwọn tí ó tọ́ láti máa tọ́ tìróò.